Gbogbo bàbá bàbá tó bá ń ta ògógóró, tó ń ta ọtí, ẹ́ àbọ̀wọ̀ ìyá ìyá tó ń ta àwọn nǹkan wọ̀nyí, àbí kó tọrọ tútú bá kúrò níbẹ̀, kó wáṣẹ́ mi ṣe, kó wá nǹkan mìta. Àìjẹ́bẹ̀, bíbí inú Ọlọ́run bá sọ̀kalẹ̀ rẹ̀ lórí, òní bọ́m̀bẹ̀. Àdéhùn Ọlọ́run sì ni. Ẹ̀yin obìnrin, ẹ̀yin màmá màmá tẹ́ ń ta ọtí, tẹ́ ń ta ògógóró fáwọn ọ̀dọ́, àwọn ọmọ tán mú torí wọ́n fi ń yí. Páńpẹ́ ló ń dẹ́lẹ̀ fúnra rẹ̀. Páńpẹ́. Tí ò bá mú, ibi tọ́lọ́run ó gbàyọ sí ọ̀nà, wọn náà ó késo tó mú, èyí tó ń ta ó késo rẹ̀. Kódà, bí tí ó bá ti dá kò dá náà nìyẹn, àìràn ara wa lọ́wọ́ lórí ìbàjẹ́. Tọ́lọ́run bá ti pè ní èèwọ̀, èèwọ̀ ni. Àì jẹ́ kí èèwọ̀ Ọlọ́run kó ran ni lọ́rùn láti lè ṣe, láti lè kọlù. Wọ́n ní ẹ̀, èmi èkú mú tèmi, ṣé mo polówó fún ni? Ṣé mo ní kó wá rà ni? Subhanallah. Ọlọ́run lóun ò fẹ́ nǹkan ìwọ ń ta. Oníṣẹ́ ní kó wá rà ni. Kódà, ẹ̀yin gan lẹ́ ń ba àwùjọ jẹ́ jù. Ẹ wá sọ àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọ̀dọ́, ẹ lọ wo àwọn ọmọ kéékèèké, orí wọn ti wá yí lọ. Ẹ dẹ̀ fẹ́ kí Nàìjíríà dáa. Táwọn tó ti yí lórí náà ní future náà. Táwọn náà ni. Tó ti, wọn ò sì ṣe fúnra wọn, wọ́n lọ rà lọ́wọ́ yín ni. Gbogbo bàbá bàbá tó bá ń ta ògógóró, tó ń ta ọtí, ẹ́ àbọ̀wọ̀ ìyá ìyá tó ń ta àwọn nǹkan wọ̀nyí, àbí kó tọrọ tútú bá kúrò níbẹ̀, kó wáṣẹ́ mi ṣe, kó wá nǹkan mìta. Àìjẹ́bẹ̀, bíbí inú Ọlọ́run bá sọ̀kalẹ̀ rẹ̀ lórí, òní bọ́m̀bẹ̀. Àdéhùn Ọlọ́run sì ni. Bẹ́ẹ̀ ni, ìbínú Ọlọ́run bẹ lórí ẹni tó ń ta ọtí fún ni. Ètò ti yé, ẹni tó ń mu ọtí, ẹni tó ń ran ọlọ́tí, ẹni tó ń pọn ọtí, ẹni tó ń ta ọtí, wọ́n á rí ìbínú Ọlọ́run. Ẹ jẹ́ ká ran àwùjọ wa lọ́wọ́. Ẹ lọ sí psychiatric hospital, ẹ lọ Yaba, ẹ ra àwọn kéékèèké, àwọn kéékèèké, under 10, under 15, under 20, ẹ rí wọn bẹ́ẹ̀, orí wọn ti yí lọ. Àwọn tó yẹ kó jẹ́ futures of tomorrow, àwọn ni futures wa, orí wọn ti yí, wọn kàwé kó rí yí mọ́. Ayé ìjọ lẹ́gbẹ̀ẹ́ pé, ah, ó kàwé, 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 orí kan yí ni. Kò sí ìmúkúmu lẹ́mọ̀ gbọ́, ọmọ primary school, ọmọ secondary school, ẹ̀rọ bó mu sóbò ni, olóńgbó ló wà nínú kékeré. Wọ́n á mú olóńgbó, orí àwọn ọmọ wa ń yí, wọ́n á ní, ẹ̀, ṣé ẹ pè wọ́n ni, ṣé ẹ advertise fún wọn ni, ṣé ẹ ní ká wá rà ni, Ọlọ́run mú wọn náà. Àtọwọ́ tọrọ tútú bá lókun. Kẹ́ wáṣẹ́ mi ṣe. Bẹ́ẹ̀ bá rí lẹ́fọ̀ ẹ̀rẹ́ wálẹ̀ tẹ́ mọ gbá káàkiri, tó mọ fún yín lówó lẹ̀. Ẹ wá ń ta ọtí. Ọlọ́run bínú sórí tó ń wò. Gbangba là ń sọ yìí, Ọlọ́run bínú sí. Gbogbo ẹnikẹ́ni tó máa ń ràn wọ́n lọ́wọ́ lórí ìbàjẹ́, Ọlọ́run tó ń wò kò ní kò yọnu Ọlọ́run. Ó jẹ́ kọ́ ọmọ tiẹ̀ mú ọmọ ọlọ́mọ, ó ta fún, ó tún gbowó lọ́wọ́ rẹ̀, ó tún wá ta fún, kọ́dà kó fún lọ́fẹ̀ẹ́. Ìbínú Ọlọ́run yóò mọ sọ̀kalẹ̀ lórí. Ẹ lọ sí Àrò, ẹ lọ sí Abẹ́òkúta, ẹ wà ra àwọn ọmọ kéékèèké. Bàtàwọn onímọ̀ àwùjọ nínú ìgbìmọ̀ UN, wọ́n ní àwùjọ Nàìjíríà a ní future, a ní future, a lọ́la. Wọ́n ní torí pé gbogbo ẹni àwùjọ, àwọn youth, àwọn ọ̀dọ́, àwọn ni ó, báwọn ọ̀dọ́ bá ṣe rí, òun ni ó sọ bọ́la yóò ṣe rí. Torí pé àwùjọ títí wá yìí kò sí àwọn ọ̀dọ́ wò lẹ́fẹ́ tọ́ka sí. Bẹ́ẹ̀ wọ̀ tún, bẹ́ẹ̀ wò sí, bẹ́ẹ̀ wájú, bẹ́ẹ̀ wọ̀ ẹ̀yìn, wọ́n ti mùmúkúmu lọ, wọ́n ti yí lórí lọ, ti ya wèrè lọ. Omi ibi tí ó mú ọtí dé, ẹ rò bóyá bàbá 70 ni. Ẹ lọ every bus stop lẹ́ti bá, every junction lẹ́ti bá tó ń ti ń tà. Ìwọ sì ló ń ta fún wọn, wọ́n náà bẹ́ẹ̀ náà ló ń ta fún wọn. Ọlọ́run mú ọ. Bẹ́ẹ̀ ni, máa bá tọmọlọ́mọ jẹ́, kó sì máa retí kọ́lọ́run kó kẹ́ ọmọ títí yẹ. Rárá o. Inna Allaha labil mirsad. Ọlọ́run lógọdè yìí, ó lógọdè yìí. Ọmọ rẹ̀ ń bẹ yunifásitì, àbí ó ń dorí ọmọlọ́mọ lọ́rú, ẹ máa wo mọ́ ohun tọ́lọ́run ó ṣe. Ẹ filẹ̀, ẹ má ta mọ́. Ẹ ta nǹkan, ẹ ta nǹkan kóòkì, àwọn nǹkan tá a máa mu, àwọn nǹkan gidi tí èèyàn ti mu tipẹ́tipẹ́, wọ́n ń bẹ. Bó bá rí kan ṣe kan, wáṣẹ́ mi kò ṣe. Ó mọ ata ọtí, ó mọ ta ògógóró. Ẹ́ Òun náà ní máa ń yá ni, ló ń yá, ló ń yá, wọ́n náà máa mú. Ó bọ́ lọ́wọ́ bá mẹ́. Ó wá pọ̀ káàkiri, ó pọ̀. Múlẹ̀ dé tẹ̀sí níbà, múlẹ̀ dé tẹ̀sí níbà. Ọlọ́run mú yín o láì ṣe pé yóò mú gbogbo ẹ̀yin òbí bá wọn, òbí tí ò lójú àánú àwọn ọmọ, òbí tí ò lójú àánú àwọn, tó bá lójú àánú àwọn ọmọ ni àá wọ́n ọmọ kéékèèké bá ṣe ń ya wèrè ní tá mú ẹnìkan ló ta fún wọn. Àwọn tí wọ́n rà lọ́wọ́ títẹ̀ náà, kí ló ń ṣe wọ́n? Èmi ò mú ẹ ò mú lóòótọ́, àwọn ló ń ta fún wọn. Ọmọ tèmi ẹ mú, ọmọ tí ẹ mú, ó sì ń ta fọmọ lọ́mọ. Ẹ bó ṣe fẹ́ kí ọmọ ọlọ́mọ kó rí bẹ́ẹ̀ lọ́mọ tiẹ̀ náà ti rí, kódà tí ó tún wọ́sì jù bẹ́ẹ̀ lọ. Ègún ọ̀rọ̀ Ọlọ́run tó ń bẹ lórí ẹnìyẹn. Àá a sì kàkàkàkà awíwíwíwí aka Kùránì, ẹgbẹ́ Bíbélì jalè, Bíbélì gan ò fọwọ́ sí pé yẹn mú gbogbo yẹn mọ́tì. Gbogbo eléyìí ń bẹ́lẹ̀ àbára wa sọ tìjọba láàmú ọrún mẹ́nu ẹ wọ́n fún wa ná mọ́ fún iná gílẹ̀ fi ṣe, wọ́n fún wa ní kiri mọ́ fún yín gílẹ̀ fi ṣe, bẹ́ẹ̀ bí ń takùtọ̀ lọ́nà náà ni. Gbogbo àwa bà gbogbo ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ wá dàrú bí ẹni wípé àwùjọ wa nílẹ̀ Yorùbá yìí náà kọ́. Wọ́n náà ń gbá láìfù ni, wọ́n ń gbá fàájì ni, orí ọmọ ti wá yí. Àwọn ọ̀dọ́, àwọn tó yẹ kó jẹ́ ẹ́ kó jẹ́ àrítutu ojú fáwùjọ lọ́la, orí gbogbo wọn ti wá yí lọ. A sì wí náà nìyí, ẹ̀yin tẹ́ wá tẹ́ ń wà ní díẹ̀ tẹ́ ń ta ẹ̀sìn tún ta lọ, ẹ̀sìn ń ta lọ, òfin kọ́lé, òfin ralẹ̀. Ah, inna Allaha labil mirsad. Ọlọ́run lóhun lọ́wọ́ bá òun lúgọ̀dẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni ẹ̀ẹ́ràn bàjẹ́ lọ́wọ́, òun lọ́wọ́ bá mọ̀bí tó wọ́n ti mú yìí. Bẹ́ẹ̀ sì ló ṣe rí o, wàláhì bọ́lá Ọlọ́run ṣe rí nìyẹn o, wàláhì bó ṣe rí nìyẹn o. Ó dọ́wọ́ wa o, ẹ̀já wà nǹkan mí ṣe. Àwùjọ ti dàrú tó, ó ti dàrú tó. Ẹ̀sìn fọwọ́ sí ìyá àdínì mọ́ ta mọ́, ìyá lásàlátù mọ́ ta mọ́, mọ́ tọ́tí mọ́, mọ́tò gógóró mọ́, fún àǹfààní ara rẹ̀. Bí a máa ń ta ohun tọ̀hún kò ní bọ́ nínú ìyọ́ Ọlọ́run láyé mi báyìí, ká má ti sọ àlùkìyámà.